Ẹ̀bùn àkọ́kọ́ tí Mobímpé yóò sì gbà gẹ́gẹ́ bí ìyá o, bí wọ́n ṣe gbé ẹ̀bùn yìí dé ọ̀dọ̀ rẹ̀ ní Mobímpé bú sẹ́kún pé wòyí wákàtí yìí ní ọdún tó ré kọjá, wọ́n sì ń pe òun lágàn o. Wọ́n gbé ẹ̀bùn ìyá fún Mobímpé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọjọ́ tàná ní ọdún àwọn ìyá káàkiri gbogbo àgbáyé. Èyí sì lóhun tó ṣẹlẹ̀ nílé Mobímpé bí wọ́n ṣe gbé ẹ̀bùn ọ̀hún débẹ̀ o. Ẹ̀já gbé sí yín létí. Èyí lóhun tó ṣẹlẹ̀ níbi ìsọmọlórúkọ eléyìí tí Portable ọmọ Ọlálọ́mí ṣe o, táwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Sàásùsẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ lání ká mú wá sí ti ìgbó ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Tọ́ sẹ́yìn náà ti gbọ́ òkú ọ̀rọ̀ tí wọ́n ń jù lu Ẹniọlá Àjàó lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayélujára látàrí aṣọ tó wọ̀ lọ síbi AMVCA Award eléyìí tó wáyé lọ́jọ́ tàná. Èyí lohun tó sì ṣẹlẹ̀ níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Ṣé ẹ ti gbọ́ ìdí tí Ìyábọ̀ Òjó náà kò tí ì fi yọjú sí Mobímpé àti Lateef, àwọn bàbá àtìyá àbẹ́ta? Àwọn fans mọ̀ tí ń sọ̀rọ̀ lórí ayélujára báyìí. Èyí lohun tí wọ́n sọ, èyí sì ni ìdáhùn tóun náà sọ lórí ayélujára. Ẹ máa bá wa ká lọ o. Lórí ọ̀rọ̀ Ẹniọlá Àjàó pẹ̀lú aṣọ tó wọ̀ ríbi AMVCA Award eléyìí tó wáyé lọ́jọ́ tàná, ṣé ẹ mọ̀ wípé ó ti pẹ́ tí wọ́n ti máa ń ṣe ayẹyẹ ọdún yìí? Gbogbo wa la sì mọ̀ wípé yàtọ̀ sí àmì ẹ̀yẹ tí gbogbo àwọn òṣèré lẹ́wà pátápátá lágbàríjọpọ̀ tí wọ́n mọ̀ lọ súré gbà ní AMVCA, yàtọ̀ sí yìí, àwọn tó jẹ́ àwọn obìnrin ilẹ̀ wa, àwọn òṣèré ilẹ̀ wa, wọ́n máa ń dress to kill ní ìṣọwọ́múra wọn máa ń ní agbára gidigidi, torí ẹ mọ̀ wípé wọ́n máa fẹ́ wá ṣe fọ́rífọ́rí fún gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ ni. Ẹniọlá Àjàó pẹ̀lú ọ̀rọ̀ aṣọ tó kó sí làwọn báwọn yẹn ṣe rí aṣọ òun lórí ayélujára, làwọn kan ti sọ pé àà, èèwọ̀ wá ní kúdúkúdú blóńbló ní yẹ́lò tí Ẹniọlá Àjàó wá lọ kó sí yìí. Lóòótọ́ ló ń kálukú, kódà ààrẹ ni tí wọ́n sọ pé iṣu àti ata wọn fi bá a ṣe aṣọ tiẹ̀, àwọn èèyàn ò réyìn sọ o. Ṣùgbọ́n kí ló máa ń fà tó jẹ́ wípé gbogbo ìgbà tẹ́niọlá Àjàó bá sàti bọ́ sórí ayélujára báyìí, àwọn oníkámẹ́rà, àwọn oníblọ́gà, gbogbo wọn máa ń wá káàkiri ni láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí? Bí Ẹniọlá Àjàó sì ṣe bọ́ sórí ayélujára pẹ̀lú aṣọ tọ́wọ̀, làwọn èèyàn ti ń sọ pé tọ̀, èwo ní blóńbló ní yẹ́lò tí ẹni òun ẹ̀ ń wò lójú mọ́ màwòrán yìí, èwo ní Ẹniọlá Àjàó lọ kó sí yìí? Àwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ aṣọ ọmọbìnrin yìí. Bẹ́ẹ̀ làwọn míín bú pé télọ̀ tó rán ò tiẹ̀ máa sọ́rán, àwọn télọ̀ tó rán ò tiẹ̀ mọ́ ń pa rẹ̀, télọ̀ tó rán ò tiẹ̀ gbọ́n pa ẹ̀, télọ̀ tó rán ò tiẹ̀ kò rán dáadáa, kò rán òkè dáadáa, kò rán sálẹ̀ dáadáa. Oríṣiríṣi àwọn èèyàn kan sáà ń ya bátá ní ọ̀rọ̀ yẹn síbi tó wù wọ́n. Ṣùgbọ́n láàrin àwọn tí ń bu iná láti rí àwọn tínú wọn dùn pẹ̀lú aṣọ tó wọ̀ pé ah, aṣọ tó wà yìí, in fact, wọ́n lọ rán rú ẹ̀ pé ó gbá múṣẹ́múṣẹ́ dáadáa tó sì dùn wò. Ẹ mọ̀ wípé kì í ṣe gbogbo àwọn èèyàn náà ló lè fẹ́ràn èèyàn. A ṣe ráwọn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu aṣọ tí Ẹniọlá Àjàó wọ̀, bẹ́ẹ̀ la ṣe ráwọn tí wọ́n gba tiẹ̀ tí wọ́n ní ah, àfi dandan káwọn náà rán ru aṣọ yìí. Èyí la rí tí ń fò káàkiri lórí ayélujára tani ká mú wá sí ti ìgbé ẹ̀yìn olólùfẹ́ Ẹniọlá Àjàó náà o, pèsè ẹ gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ aṣọ tó wọ̀ bí sì ṣe ń dágẹ̀ lọ́wọ́ lórí ayélujára. Lórí ọ̀rọ̀ Portable, olórin gbajúgbajà lẹ́wà ní táwọn ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ rẹ̀ tiẹ̀ sì tún mọ̀ sí Sàṣùṣẹ̀ ọmọ Ọlálọ́mí, pẹ̀lú ìkómọ tó wáyé nílé rẹ̀ lọ́jọ́ tàná, ṣé mọ̀ wípé ọjọ́ tí Carter Efe ń nà dáadáa, ọjọ́ náà níyàwó rẹ̀ bímọ o. Ọjọ́ tàná ìnìkómọ arákùnrin yìí, kódà tá a bá sì ní ká sọ ọ́ gbọ́ngbọ́n kan sí ìnáwó ìkómọ tí Portable gbé jáde lánàá yìí, ó kọjá bẹ́ẹ̀. Níṣẹ́ ni Portable ní kí gbogbo àwọn olólùfẹ́ wọn line up ní fọ́n owó ẹ̀rí òun lẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí. Portable ní di òbítíbitì owó káàkiri lójú agbo yìí. Ó jó káàkiri àdúgbò ní tó ní káwọn onílù kan tẹ̀lé òun. Gbogbo àdúgbò rẹ̀ lánàá, wọ́n mọ̀ wípé Portable ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni sì ń fi àwọn èpè ràbàdẹ̀ ránṣẹ́ sí gbogbo àwọn tó jẹ́ ọ̀tá rẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí mi pé hàn Carter Efe sánà ọ́ nǹkan kan, olóhùn sáṣekò mọ́, òun bímọ, òun sì ṣe kó mọ́. Ẹ̀ mọ̀rọ̀ Portable èyí ló wá ń lọ káàkiri lórí ayélujára táwọn èèyàn sọ pé àà.
Portable ọmọ Ọlálọ́mí, ẹnu ìsáàsìn lára rẹ̀ níṣẹ́jú kan, bẹ́ẹ̀ lẹ́nu tiẹ̀ ní ìdúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n rí sí bó ṣe ná owó lóde rẹ̀ tí wọ́n wí pé tọ̀, ó gbìyànjú náà, ó náà try àsọmọkùnrin àsọmọ Ṣàngó. Bẹ́ẹ̀ làwọn mìíràn wí pé tọ̀, Portable ò ní nǹkan kan, tó bá jẹ́ pé ọba ní nǹkan dáadáa níṣẹ́ ló yẹ kó wá sí Lẹ́kì. Oríṣiríṣi ọ̀rọ̀ báyìí làwọn èèyàn sáà sọ. Níta sáà mọ̀ ní wípé Portable ti ṣe ìkómọjáde ọmọ rẹ̀ lọ́jọ́ tàná, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tínú wọn máa ń dùn sí nǹkan rere àtàwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀, gbogbo wọn wà ní ìkàlẹ̀ láti yẹ Portable sí, láti fi ìjókòó yẹ Portable ọmọ Ọlálọ́mí sí o níbi ìkómọ rẹ̀. Èyí la rí tó rò káàkiri lórí ayélujára. Ta ní ká mú wá sí ti gbé ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Portable pèsè ẹ gbọ́ pé ọmọ Ọlálọ́mí òun náà ti ṣèkómọ jáde lọ́jọ́ tàná. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tiwa pẹ̀lú báwọn èèyàn tún ṣe ń sọ mínímíní méjì méjì lórí ayélujára pé Ìyábọ̀ Òjó bọ́ bí níṣẹ́ la àti ìrí ọkọ lọ kí Mobímpé àti Lateef Adédìméjì nílé o. Oríṣiríṣi fọ́nrán láti rí káàkiri orí ayélujára pẹ̀lú oríṣiríṣi ọ̀pọ̀ àwọn èèyàn. Fúnkẹ́ Akíndélé ti lọ, Fẹ́mi Adébáyọ̀ gan-an ti lọ pẹ̀lú. Bẹ́ẹ̀ la sì ti rí Mercy Aigbe àtọkọ rẹ̀ táwọn náà kọ́ mọ lùbọ̀ wọ́n débẹ̀ o. Kí ló wá lè ṣẹlẹ̀, Ìyábọ̀ Òjó, àbí nǹkan kan wá ń lọ lábẹ́nú tí a kò mọ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló ti ń sọ wípé ẹ ó ń bá ọ̀rọ̀ ti prógrámù rẹ̀, fíìmù rẹ̀ káàkiri yẹn, The Return of the Arinzo. Àwọn èèyàn ní gbogbo kómi bó bá ṣe jẹ́, àwọn ti rí lórílẹ̀‐èdè yìí, ó ti padà dé láti UK tó lọ fún sinimá rẹ̀ tó lọ ṣó ní UK, pé kò sí ìsìn tó máa ná láti má lọ kí àwọn olólùfẹ́ méjèèjì yìí, Mobímpé àti Lateef, kú ewu ọmọ. Wọn ní bá ń bá láyọ̀ yọ̀, ó yẹ kí gbogbo wa náà ká gbárùkù tí ká sì bá wọn yayọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mílíọ̀nù sì fojú mìíràn wò pé tọ̀, ẹ fi Ìyábọ̀ Òjó lẹ̀, ọkàn rẹ̀ kó fọ́fọ́ báyìí látàrí Return of Arinzo tó wà ní sinimá tó fẹ́ káwọn èèyàn bá wọn fìfẹ́ wò. Bẹ́ẹ̀ làwọn mìíràn sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, ìṣe kó mọ̀ sí polówó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, kó fẹsẹ̀ kan yà sílé ìyá mẹ́ta àti bàbá mẹ́ta, kó náà lọ kí wọ́n lé gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn yòókù tá a nífẹ̀ẹ́ sí lágbo òṣèré bí wọ́n ṣe ń ṣe, kóun náà lọ náà kó sì lọ kí wọn. Èyí láti torí tó ń jà rìnrìn lórí ayélujára pẹ̀lú báwọn ṣe ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pé ní í ṣe láti rí fọ́nrán tí ẹ kọ́ bọ́ sórí ayélujára. Ìyábọ̀ Òjó, bọ́ síta kọ́ wá sọ fún wa ìdí tó ò tí ì fi lọ kí Mobímpé àti Lateef Adédìméjì sílé o, àwọn bàbá mẹ́ta àti ìyá mẹ́ta lọ́wọ́lọ́wọ́ báyìí ńlá ní ká tó mú wá sí ti ìgbé ẹ̀yìn olólùfẹ́ tiwa náà o. Pé ǹjẹ́ yìí náà ṣàkíyèsí wípé Ìyábọ̀ Òjó, Màmá Prissy, Grandma Rakimu, àìrí kọ́rọ̀ rẹ̀ lára Mobímpé àti Lateef? Bẹ́ẹ̀ sì ni a gbọ́ pé ìjà kankan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ìdí tí kọ̀ọ̀kan tí ì fi yọjú síbẹ̀ ìní kò tí ì yẹ ẹnikẹ́ni lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bí ọ̀rọ̀ Mobímpé aya Lateef Adédìméjì, ìyá mẹ́ta mẹ́ta, bí wọ́n ṣe gbé ẹ̀bùn délé rẹ̀ lọ́jọ́ tàná, ẹ̀bùn kíni o? Kì í ṣẹ̀bùn ọmọ là ń sọ̀rọ̀ nípa rẹ̀ o, ẹ̀bùn mother's gift. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àná lọ́dún àwọn ìyá. Ẹ̀bùn yìí wọn ò gbé wá sílé rẹ̀ ní irú last year o. Ìtọ́pọ̀ ọmọbìnrin lẹ́kùn gangan ò jù báyìí lọ pé wòye last year òun sì wà ní kòríta pé wọ́n sì ń pè òun ní àgàn. Ní ìwòye last year tí wọ́n ṣe ọdún àwọn ìyá, Ọlọ́run bá ti wá ràn òun lọ́wọ́ báyìí, ó ti bójú àánú wo ohun tó pa lẹ́kùn gangan ni pé ah, wòye last year òun ọmọ gbarú ẹ̀bùn báyìí, òun náà mọ̀ ti dìyá nù, òun náà mọ̀ ti di ẹni tí ń sojú ṣe ìyá mọ̀ ni, òun náà mọ̀ ti di ẹni, ó ti di ẹni tí wọ́n ń pè ní mummy, òun ti di ẹni tí wọ́n ń pè ní mummy lágbájá, mummy Abdulrahim, òun ti di ẹni tí wọ́n ń forúkọ ọmọ pè báyìí. Ohun tó pọ̀ ọmọbìnrin lẹ́kùn òjò báyìí lọ pẹ̀lú báwọn yẹn ṣe sí pàǹpá délé rẹ̀ lánàá pé ah, you are now a mommy o, ó sì dandan ká bùn ọ lẹ́bùn ìyá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ọdún ìyá ló lu orí ayélujára pa lọ́jọ́ tàná, tọ́pọ̀lọpọ̀ àwọn yẹn sì ń bùn gbogbo àwọn ìyá wọn ní ẹ̀bùn. Àwọn tí Mobímpé ti wá ràn lọ́wọ́ àtàwọn tó jáwọn olólùfẹ́ rẹ̀, báwọn náà ṣe sí pàǹpánu pé ẹ ti dìyá o, ó sì dandan ká ràn yín náà lọ́wọ́, ó di dandan ká sojúṣe fún yín gẹ́gẹ́ bí ìyá. Èyí ló mú kí gbogbo àwọn onípàràrán oríṣiríṣi àwọn èèyàn sákòrò àwọn jọ lánàá, wọ́n sì lọ yí ọmọbìnrin yìí sí, wọ́n múnú ẹ̀dùn gidigidi. Ah, inú Mobímpé dùn, ó sì sun ẹkún ayọ̀ pé ah, Ọlọ́run mọ̀ bóun ṣe, Ọlọ́run ọba àṣeyí òwú mọ̀ ni. Èyí la rí títún ń lọ lórí ayélujára báyìí. Ta ní ká mú wá sí ti gbé ẹ̀yin olólùfẹ́ tiwa náà pé ṣé ẹ gbọ́ wípé.
Wọ́n ti lọ ṣàbẹ̀wò sílé Mobímpé. Kìí ṣẹ̀bùn ọmọ làwọn eléyìí gbé lọ ní àsìkò yìí o. Ẹ̀bùn wípé Mobímpé náà ti di ìyá, ẹ̀bùn wípé Happy Mother's Day tí wọ́n fún Mobímpé, òun gangan ló sọ ọmọbìnrin di ẹni tó bú sẹ́kún, tó sì mú kó sun ẹkún ayọ̀ lọ́jọ́ tàná. Tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé.